QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó ẹ̀yin lólùfẹ́ wa, ẹ já kí n pé ẹ kú dédé àsìkò yìí. Ṣàlàáfíà lẹwà, gbogbo ilé ńkọ́ o? Ẹ kú ọjọ́ méjì jọ mẹ́ta. Ìgbà tá à ń kó lórí ètò lánàá, a ṣàlàyé fún yín pé tó bá tún ti di lẹ́nìí, a jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àtàwọn àti yín náà látòjọ́ mọ́ wà ń bẹ̀. Ọọ̀ni of Ifẹ̀, bàbá ti padà sọ kókó gbogbo àwọn bí ọ̀rọ̀ ṣe jẹ́, bí gbogbo ẹ̀ ṣe lọ láàrin àwọn àti Naomi o. Kábíyèsí Ọba Babátúndé Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, Ọ̀ọ̀nìrìṣà tìlú Iléèfẹ̀, Ọlọ́fin Àdìmúlà. Àwọn èèyàn tiẹ̀ béèrè lọ́wọ́ Ọọ̀ni, wọ́n ní kí ni ìtumọ̀ Ọlọ́fin Àdìmúlà? Bàbá ṣàlàyé, wọ́n ní ìwọ tó o bá ti dì í mú, wọ́n ní ìtẹ́ tó ń jẹ́ ìtẹ́ Àdìmúlà yẹn, ìtẹ́ tí wọ́n máa ń dì mú, tó dẹ̀ jẹ́ pé tó bá ti dì í mú, ó di dandan kó là. Wọ́n nìyẹn ní Ọlọ́fin Àdìmúlà, tó bá ti dì í mú, òun láti là. Làwọn èèyàn bá gbóṣùbà fúrí adé, wọn ní kábíyèsí o. Àmọ́ kókó ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni pé inú ẹni ò kì í dùn ká pamọ́ra. Òun ni mo rí pé kábíyèsí fi ọ̀rọ̀ náà ṣe. Bàbá sọ̀rọ̀, ilẹ̀ kún. Bàbá sọ̀rọ̀, in fact, àánú wọn ṣèèyàn gan-an. Ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀ torí pé akọni ò lójú ẹkún, àròkàn ní tàwọn àgbà láti máa ń ṣàdúrà pé àtòfò ara, àtòfò ẹ̀mí, kó lọ́ọ́ má jẹ́ kankan ó ṣe wá ń bẹ̀. Ṣe rí, ẹni ó bá kàn ló mọ̀ o, ẹni ó bá kàn ló mọ̀ o. Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀ kan, ẹ̀rù dẹ̀ bà mí. Odidi Ọọ̀ni of Ifẹ̀, kí la lè sọ pé kábíyèsí ò ní? Kò sí. Kí la lè sọ pé kábíyèsí ò ní? Kò sí. Ọọ̀ni mọ̀yàn, Ọọ̀ni lówó, wọ́n ní gbogbo nǹkan téèyàn ní. Àmọ́ ṣàdédé ló bá di ní ọdún tó lọ, kábíyèsí tẹnu bọ̀rọ̀. Ẹ máa gbọ́rọ̀ o. Nígbà bá kọ́kọ́ fún yín ní àlàyé yẹn kó tó rí pa àlejò mi á wá fi tiwọn kún un. Kábíyèsí ní bí gbogbo èèyàn ṣe mọ̀ pé nínú oṣù October làwọn máa ń ṣe ọjọ́ òbí. Ah, wọ́n lọ́dún tó lọ, wọ́n lọ́dún ìpèníjà ńlá ló mà jẹ́ o. Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀, wọ́n ní ní ọdún tó kọjá ní December, wọ́n ní ìjìjà nítorí dídí Ọọ̀ni of Ifẹ̀ tán fi ní ìjìjà. Kálí máa múlẹ̀ ẹ̀kọ́ kan. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kí àwọn ará lé.
Ẹ̀yin aráalé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí ìkànnì QH Radio tó tẹ̀dó sí ìlú Ghana. Ẹ ṣeun gan. Orúkọ mi ní Sterling Olúbùnmi. Ẹ máa bá wa ká lọ lórí ètò tèmi.
Tó bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀.
Ọ̀gá.
Nítorí dídí kábíyèsí fi sọ pé lọ́dún tó kọjá ìjìjà, kí Ọọ̀ni sọ pé ìjìjà.
Bẹ́ẹ̀ni.
Kó tó di pé a lọ sọ́wọ́ ọ̀sàlẹ̀, mo rí i pé ìjìjà yẹn, ọ̀rọ̀ tó wà nínú ẹ̀
Ó deep gan.
Ó deep gan. Àbí ẹ bá wa yànnà náà díẹ̀, ẹ bá wa yànnà náà díẹ̀ ń bẹ̀.
Ẹ ṣe, olóòtú. Ẹ ṣe rí ilé ayé yìí, Àwọn àgbà lọ wọ́n bọ̀, wọ́n ní ẹni ìjà ọba ló
ní pera ẹ̀ lọ́kùnrin.
Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé kí kábíyèsí tó jọba pàápàá ni wọ́n ti kọ́kọ́ ní ìpèníjà lórí ọ̀rọ̀ olóbìnrin dé. Nítorí pé wọ́n ti kọ́kọ́ fẹ́yàwó kan náà tẹ́lẹ̀ kan tó jọba, tíyẹn náà lọ. Ẹ rí i pé nínú ọ̀rọ̀ tí kábíyèsí sọ, wọ́n sọ wípé àwọn wá rò pé ṣé àwọn ní nǹkan ń ṣe ni.
Bẹ́ẹ̀ ni, mo rántí.
Tí bàbá fi sọ pé ah, Àwọn jókòó, àwọn rò pé ah,
Wọ́n làwọn jókòó. Abẹ́mi ni nǹkan ń ṣe
ni. Ṣé mọ̀ wípé ibẹ̀ gan ló àánú kábíyèsí tí wàá ṣèyàn pé Torí an average African man kò tiẹ̀ ní dúró di ìgbà tí obìnrin kan á máa lọ, tí kan Kí mi tó dé.
Ó ṣe yàn. Kí mi tó dé. Yọkàn máa gbé lérí ara wọn tiẹ̀ ní.
Tó fi wá di pé odidi ọba, kò tún wá ṣe ọba lásán o.
Kò ń ṣọba lásán o.
Ọọ̀ni of Ifẹ̀.
Ọọ̀nìrìṣà.
Ọ̀nìrìṣà tó fi jẹ́ pé nǹkan kì í bẹ̀.
Nǹkan kì í bẹ̀.
Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní ìjì yẹn jà o.
Ọọ̀ni. Bẹ́ẹ̀ ni.
Ìjì tó dẹ̀ jà ni pé irúgbà tó fi ń ṣe birthday wọn ní last year.
Ṣùgbọ́n téèyàn bá wà, bí ọ̀rọ̀ tẹ́ sọ, téèyàn bá wà, àsìkò ọjọ́ ìbí, inú èèyàn máa ń dùn ni. Ọọ̀ni wá sọ pé àwọn ṣe birthday àwọn tán ní October. Wọ́n ní nígbà tó di inú oṣù kọkànlá ní November, wọ́n ní kan lára àwọn oníṣẹ̀ǹbáyé, wọ́n ló ta àwọn lólobó
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
pé wàhálà kan ń bọ̀. Wọ́n náà ní rọ̀ ní níbo ló fẹ́ gbà wá, àfìgbà tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, òun ló jẹ́ kí n pa òwe yẹn, olóòtú, wípé ẹni ìjà ọba ló ń pera ẹ̀
Ló ń pera ẹ̀ lọ́kùnrin.
Torí tí nǹkan ò bá tí ì bàyàn, èèyàn ò kì í mọ, èèyàn á kàn máa rò ní pé à, ṣó possible ṣá? Tọ́ máa sọ fún wọn pé à, bóyá ifá tí wọ́n dá yẹn o, wọ́n rí i pé wàhálà ń bọ̀ yẹn, kán wá sọ́tọ̀, kí ifá yẹn sọ́tọ̀, ẹni yẹn gan lè rí bọ̀, kò ní fẹ́ sọ́tọ̀.
Kò ní fẹ́ sọ tán.
Bẹ́ẹ̀ ni, láti má ba bàbá nínú jẹ́ pé à, obìnrin tó wà nínú ààfin o, ó máa kúrò o.
Ọkàn ní wàhálà ń bọ̀.
Ó kàn ní wàhálà ń bọ̀, ṣùgbọ́n àwọn náà máa wò pé ah, wàhálà bá kí ló fẹ́ jẹ́, because owó wà, ipò wà, èèyàn wà, ẹ mọ̀, odidi ọ̀nìrìṣà, wọn ò lè máa wò pé irú wàhálà wo àdẹ̀sí lásìkò tó ń jagun, ká bàbá sọ pé ah, ṣé ìṣe Mọdákẹ́kẹ́ tún fẹ́ bẹ̀rẹ̀ ogun.
Àbọ̀ ń kó gbogbo wá sáàfin ni. Ogun àti ìfẹ́.
Irú wàhálà wo ló wá lè jẹ́? Ṣùgbọ́n ṣe mọ̀ pé kábíyèsí náà ti sọ tán nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, torí èmi náà wo fídíò yẹn.
Fídíò yẹn yìí náà wò ó.
Wọ́n sọ wípé tí olúkúlùkù ló ní pé gbogbo èèyàn ló ní ìṣòro, ìpèníjà tí ò ní ìṣòro.
Wọ́n ní kò sẹ́ni tó wà tí ò ní ìṣòro.
Ṣe mọ̀ pé ìṣòro olúkálùkù wa lè yàtọ̀ síra wọn?
Ó lè yàtọ̀, ó lè yàtọ̀.
So lára ìṣòro títí wọn náà táwọn ti wá experience, òun ni wípé ìyàwó ló jẹ́ kí n sọ pé kì í ṣe Naomi lobìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ máa fi wọ́n sílẹ̀. Kó tó di pé wọ́n ti ẹ̀jọba gan, obìnrin kan ti fi wọ́n sílẹ̀.
Wọ́n lówó, wọ́n nípò.
Lẹ́yìn tí wọ́n tún jọba náà, Naomi kọ́ lobìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ máa lọ o. So òun ló fi jẹ́ kí kábíyèsí wa máa ro àròkàn yẹn wípé Àbẹ́mi ni nǹkan ń ṣe.
Àbẹ́mi ni.
So gbogbo èèyàn láyé yìí náà ló ní ìṣòro kan tàbí míì tó ń dojúkọ.
Tó ń tojú kọ, tó ń dojú kọ.
Omi omi téèyàn bá dẹ̀ máa mu láyé, ìṣẹ̀lẹ̀ tó bá máa ṣẹlẹ̀ sẹ́dá láyé yìí, kò sí bó ṣe lágbára tó, kò sí bó ṣe nípò tó, kò sírú owó tó lè ní, kò sírú connection yẹn, nǹkan tó bá máa là kọjá gẹ́gẹ́ bí ọmọkùnrin, wàá là kọjá ní ṣá.
Wàá là kọjá ní ṣá. Àmọ́ kí la lè sọ pé bóyá ó fa àwọn àròkò kan, tàbí bóyá kí n pè ní òwe ọ̀rọ̀ kan? Kábíyèsí ní bí ọjọ́ bá ní ká má wo òun, á sì wo òṣùpá. Kí la lè sọ pé ó fà á?
Ṣé rí bó ló yẹ kí n sọ àwọn obìnrin tí wọ́n ti lọ yẹn. Àwọn obìnrin yẹn náà, àwọn kan ń sọ̀rọ̀ Naomi ní gbogbo èèyàn ń tẹnumọ́, kò ń ṣe Naomi nìkan la obìnrin ṣé Wúrà Ọlá àbí kí lorúkọ èyí tó ti kọ́kọ́ fẹ́ yẹn?
Tó kọ́kọ́ lọ.
Tó kọ́kọ́ lọ.
Ok, bàbá tiẹ̀ ti jọba ń gbà yẹn náà.
Wọ́n ti jọba.
Wọ́n ti jọba ń gbà yẹn náà.
Wọ́n ti jọba. So àwọn obìnrin tó ti lọ yẹn, ó ní ká má dárúkọ, torí tí wọ́n ṣe bí kábíyèsí sọ̀rọ̀ yẹn, gbogbo èèyàn wá ń dojúkọ pé Naomi, Naomi, kì í ṣe Naomi nìkan. Àwọn obìnrin tó ti lọ yẹn, obìnrin tó bá lè kúrò nínú palace Ọọ̀ni, òun ni ọjọ́ tí wọ́n sọ ní tọ́jọ́ bá ní kí wọ́n wò that kábíyèsí ò lè wà láìláya ní orí ìtẹ́. Kábíyèsí ò lè kàn wà bẹ́ẹ̀. Ibi kò jẹ́ normal man tí ò jọba, kóbìnrin kúrò lọ́dọ̀ ẹ̀, ìyẹn is not the end of life. Ó gbọ́dọ̀ wá solution náà sí ìgbésí ayé ẹ̀. Òwe tí wọ́n ń pa yẹn ni wípé àwọn obìnrin tí wọ́n lọ yẹn tó wá dé pé kábíyèsí wá dàbí aláìmọ̀ọ́ṣe, àwọn yẹn kẹ̀, wọ́n ti bá tiwọn lọ nìyẹn. Tó bá dẹ̀ ní òkè o, àwọn ò fẹ́ kí kábíyèsí, àwọn ò ṣe ti kábíyèsí mọ́. Kábíyèsí náà ní life, Wọ́n máa move on náà ni.
Kábíyèsí òun sọ lọ́hùn, èèyàn ni wọ́n.
Àyàn ni wọ́n, àwọn náà ní life. So kábíyèsí wò pé ok, tí àwọn obìnrin bá sọ pé ok, ẹ ṣe tèmi mọ́, ẹ gba tèmi mọ́, because normal normal, gbàtọ́ gba tara wọn náà, wọ́n wà together. Tí wọ́n bá dẹ̀ gba tara wọn mọ́ náà, èèyàn á tún kọjú síbòmíì. Òun ni ti ibi tí kábíyèsí, òwe tí kábíyèsí ń pa yẹn pé ok o, àwọn obìnrin tó ti lọ yẹn o, ìgbà tẹ́ ẹ̀ ti ṣe tọba mọ́.
Wọ́n fi wọ́n wé ọjọ́ pé tọ́jọ́ bá ní ká máa wo òun.
Àwọn wo òṣùpá bí.
Wọ́n láwọn á sì wò òṣùpá àbí nǹkan míì.
Bẹ́ẹ̀ni, ṣe rí nìyẹn.
Kódà wọ́n tó fi kún un, wọ́n ní igi tó yẹ kó ṣe oúnjẹ tó yẹ kó ṣe oúnjẹ jiná, wọ́n ló yọ kúrò. Wọ́n ní ṣùgbọ́n ní ìyàlẹ́nu làwọn kàn rí pé àìmọye igi ló bá wọlé lẹ́ẹ̀kan náà. Èwo ló
Bó ṣe ṣùgbọ́n àṣà Yorùbá gan ṣe mọ̀ pé nítorí pé ibi tí kábíyèsí gan gbé, òun ló fà á.
Wọ́n gbọ́dọ̀ ọmọ àgbà ní kábíyèsí.
Àti pé ìlú òyìnbó tí kábíyèsí ti gbé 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 yẹn náà, òun ló fà á pé obìnrin ẹyọ kan láàfin at the same time yẹn kò kí ń rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Ní pàápàá nílé Ifẹ̀, nílẹ̀ Yorùbá tí àṣà nílé Ifẹ̀ tí àṣà ti ṣe Yorùbá, kò ń ṣe obìnrin kan ló máa ń wà nínú ààfin at a time. So though àwọn èèyàn, ẹni tó bá mọ̀ pé òkè ara wọn ò gbé ẹ, òun ò lè fẹ́ kábíyèsí, òun ò lè ṣe gbàṣàwo, ara wọn ò gbé, kó kúkú má fẹ́ ọba rárá rárá rárá, kó má fẹ́ ọba nílẹ̀ Yorùbá. Ẹni tó bá ti mọ̀ wípé òkè ara wọn ò lè Ara ẹ̀mí wọn ò gbé, ara wọn ò gbá, pé ara wọn ò gbá olórogún, kó má wulẹ̀ gbìyànjú pé kábíyèsí ló kàn tóun fẹ́ fẹ́ nílẹ̀ Yorùbá.
Ara àwọn ò gbé.
So tí kò bá ti sí yẹn, ọkàn ẹni yẹn gan á balẹ̀, á máa gbádùn ayé ẹ̀ ni.
Àmọ́ arúbìnrin míì tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tọkùnrin lè ṣe ni pé kọ́kọ́ fẹ́yàwó lé.
Ẹ òun náà ni mo ti sọ, tó bá jẹ́ pé ọkùnrin míì níta tí kò jọba, tí ò ń ṣe èrè ọba, ó lẹ́nu ọ̀rọ̀, ó lè má bá fa nǹkan tó bá fẹ́ bá fà. Ṣùgbọ́n pé kábíyèsí nílẹ̀ Yorùbá yìí, ẹ gbàgbé o, kò sọ̀rọ̀ ńbẹ̀, kò sí nǹkan tóbìnrin yẹn fẹ́ máa sọ. Àwọn èèyàn máa sọ pé ṣé o mọ̀ tẹ́lẹ̀ pé ọba ilẹ̀ Yorùbá.
Ẹnìkan sọ̀rọ̀ kan nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ó ní kábíyèsí, ó ní bóyá ìfẹ́ ni wọ́n ní tí wọ́n ṣe máa ń jókòó ti ìyàwó kan.
Naomi. Ok.
Torí nígbà àtàkọ́kọ́ náà, ìkan náà ló wà nulẹ̀ tó ṣe bẹ́ẹ̀, ó lọ tán, kábíyèsí bá di pé wọ́n dá jókòó.
Bẹ́ẹ̀ni, òun Bẹ́ẹ̀ni.
Ìgbà títí Naomi náà ṣẹlẹ̀, ó lọ tán, bàbá tó dá jókòó.
Báyìí tó dájọ́.
Ọ̀ọ́ni wá sọ̀rọ̀ kan, wọ́n ní jẹ́ mọ̀ pé ní gbogbo ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ìgbà míì àwọn nìkan lè dá jókòó fún wákàtí 10.
Bẹ́ẹ̀ni, wọ́n ní tí àwọn èèyàn gan máa
Àwọn èèyàn gán tiẹ̀ ti gbàgbé àwọn sórí ìjókòó.
Kò jẹ́ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí orí adé. Ẹ mọ̀, mo ti sọ lórí ètò yìí rí, ara iyì ọba nílẹ̀ Yorùbá òun ni pé kí obìnrin ṣùgbà kábíyèsí, òun ni pé kí àwọn obìnrin, ẹ mọ̀ pé ṣẹ́rí olóyè sọ pé ìlú òyìnbó tí kábíyèsí ti gbé tẹ́lẹ̀ kó tó di pé wọ́n jọba yẹn, ìwà yẹn náà ni wọ́n ń wù tó fi di pé alọ́ mú obìnrin kan.
Ìwà me and my wife.
Ìwà me and my wife, àṣà òyìnbó tó ti wà nínú wọn yẹn.
Abẹ́ẹ̀dì ẹja ti àṣọ, ṣé me and my wife, ṣé tó bá decide pé òun fẹ́ ṣe me and my wife ńkọ́?
Ẹ ó depend tóbìnrin yẹn bá ti ready láti ṣe gbogbo nǹkan tó kò sí nǹkan tó bad níbẹ̀. Wọ́n ráwọn ọba náà tó yẹ pé wọn ò fẹ́ yàwó méjì, ó wà dáadáa.
Hey, ṣùgbọ́n ẹ̀yin obìnrin gbà mí.
Kí la ṣe o?
Ọkùnrin tó bá jẹ́ pé ó gbé yín sórí tán, kí ló fà tó jẹ́ pé gbígbé lulẹ̀ lè mọ́ common? Àrọ́kùnrin mi tó jẹ́ pé kò ń ṣọba o, kódà kò gbé ju yàrá méjì lọ.
Bọ̀ á gbéyàwó ẹ̀ sórí.
Gbéyàwó sórí kọ, àkóyàwó mẹ́rin sọ́dọ̀, kó mẹ́fà láàrò pé kó wèrè sínú ogun ní ẹ̀ẹ́dẹ̀ wàrà àwọn èèyàn mi bí irú ọ̀ni, èèyàn ńlá bẹ̀ yẹn tó nípò, tó lówó, tó ní gbogbo ẹ̀. Àwọn míì náà wà tí òun ṣerú ọ tí wọ́n ń ṣọba.
Ṣọba, bẹ́ẹ̀ni.
Á kàn rò pé mo nífẹ̀ẹ́ ìyàwó mi, òun nìkan ni mo máa fẹ́. Irú ọkùnrin yẹn ló máa wá kojú ìṣòro lọ́dọ̀ ìyàwó kan.
Ẹ ṣe, olóòtú. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò kí ń ṣe àwọn obìnrin náà, àwọn obìnrin míì ní lọ́wọ́ wọn dìsẹ́rù o.
Ó pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni.
Ó pọ̀ jù fáwọn oníyàwó.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kì í ṣe bá a ṣe ń rò yẹn ló ṣe rí bẹ́ẹ̀. Lóòótọ́ a lè rí i pé ọkùnrin yìí ó gbé obìnrin yìí sórí o, ó gba tiẹ̀, ó nífẹ̀ẹ́, ó fọkàn tán, ó ṣe òní ò jẹ́ kó fẹ́yàwó míì, ṣùgbọ́n kó máa ṣe àwọn nǹkan míì, ṣe pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì bá a ṣe ń gba ọ̀rọ̀ sára ó yàtọ̀ síra wọn. Àwọn nǹkan míì wà tó yẹ pé èmi gẹ́gẹ́ bí obìnrin sìn mo lè gbà sára, ẹlòmíì obìnrin ẹgbẹ́ mi ò lè gbà á, nítorí pé bóyá bí ibi tí olúkálùkù ti ń bọ̀, bí experience ta ti ní, Ìgbésí ayé ta ti ń gbé àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ibi ta ti dàgbà, ibi tó ti bí wa àti àwọn ọ̀rọ̀ tí ojú tójú wa ti rí. So but ní irú situation tó yẹ pé ọkùnrin mi wà tẹ́ pé á kàn bẹ̀rẹ̀ sí behave anyhow, pé obìnrin mi máa ń fi ayọ̀ náà, ó máa fi ń fọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ó máa fi ń fọ.
Ó máa ń fi ayọ̀ fọ́.
Ọkọ ti rò pé òun nìkan ni mo máa fẹ́. Mo wá rántí pé ọ̀rẹ́ daddy wa kan máa ń sọ̀rọ̀ kan. Tó bá jẹ́ pọ̀rọ̀ yẹn ó rí bẹ́ẹ̀, màá fẹ́ kẹ́ ẹ bá wa tàn mọ́lẹ̀ sí i. Tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á mọ̀. Bàbá kan bẹ, wọ́n ń pè ní Basaidi, ọ̀rẹ́ daddy wa ni, wọ́n jọ ti jọ wá tipẹ́. Basaidi ní obìnrin tó bá jẹ́ pé òun nìkan ló fẹ́ kí ọkọ òun ó fẹ́, ó ní iṣẹ́ rẹ̀ máa pọ̀ tí yóò ṣe fún ọkọ, àmúmọ́ra máa pọ̀, ìrànlọ́wọ́ pọ̀, gbogbo nǹkan tíyàwó ń ṣe ló máa pọ̀ tóbìnrin yẹn gbọ́dọ̀ máa ṣe, torí pé ibi tí ẹ bá ti pé mẹ́rin, àwọn mẹ́rin ni wọ́n máa pín ṣe. Nǹkan téèyàn mẹ́rin máa pín ṣe, òun nìkan ni ó máa ṣe o. Ó gbọ́dọ̀ rò dáadáa kó mọ̀ pé ǹjẹ́ o ṣe tán láti gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu, láti tẹ̀lé àṣẹ tó bá pa, tí ò fi ní regret pé ta ló ní kó mọ̀ fẹ́ méjì. Báwo lọ̀rọ̀ yìí ṣe rí? Ṣóòótọ́ ni?
Ẹ ṣé Aláàjì, òótọ́ ni, ṣùgbọ́n àwọn obìnrin ìsìn à kì í fẹ́ gbà ní. Ní ayé àtijọ́, àwọn ìyá wa ganan máa jáde tó bá rí i pé apá ti kún àwọn, àwọn tí ń dàgbà, wọ́n á lọ wáyàwó míì, wọ́n á lọ wá wá fún àwọn bàbá wa pé.
Láyé ìsìn kọ́.
Ṣé àwọn pé láyé àtijọ́, bóyá màá sọ pé àwọn obìnrin ìgbà yẹn, because àwa máa ń believe pé bóyá àwọn ò mọ love play ni, wípé wọn understand the love, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Wọn understand the love ni kò, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ṣe rí irú àwọn ìyá wa nígbà yẹn, àwọn believe pé wọ́n understand pé wàhálà obìnrin ó pọ̀, wàhálà ọkùnrin àti tọ́jú ọkùnrin àti gbọ́ bùkátà ọkùnrin, needs ọkùnrin, ó máa ń ṣòro fún obìnrin kan láti meet. Àwọn máa ń believe bẹ́ẹ̀. So tó fi jẹ́ pé wọ́n á máa wò, especially tó bá ti di ọ̀rọ̀ sexual need, wípé ìbálòpọ̀ ní ọjọ́ ogbó, ṣe mọ̀ pé ọkùnrin nígbà míì kò kí tètè rẹ̀ wọ́n láti ní ìbálòpọ̀, that sexual urge ọkùnrin ò kí ń tètè lọ bí tobìnrin. So bí kò lè ṣe tètè lọ yẹn, òun ni àwọn obìnrin míì wọn kì í lè meet up láyé àtijọ́ yẹn. Wọ́n á dẹ̀ wò pé àwọn dẹ̀ understand, àwọn ìyá wa understand pé ọkùnrin yìí o, sexual urge ẹ̀ kò tí ì kú o. Meanwhile tí wọ́n ti kú, torí pé àwọn ti bímọ bímọ, ti ṣe wàhálà ṣe wàhálà lórí ọmọ bíbí, breastfeeding, gbogbo agbára ti dínkù.
Gbogbo agbára ti máa dínkù.
Meanwhile, gbogbo time tí agbára mọ̀mọ́ ti dínkù yẹn, ara bàbá sì ń gbé fúkẹ́fúkẹ́. Òun làwọn wò pé má pa mí fún àwọn ọmọ mi o.
Jẹ́ lọ wáyàwó mi.
Ẹ lọ wáyàwó mi fún ọ.
Àmàyé ìsìn kọ́.
Ayé
Màmá ò rò pé ayé àjọ púpọ̀ ni.
Àwọn obìnrin sìn bí wọ́n máa sọ pé mi ìfẹ́ pèdé pé I selfish, because nǹkan tó ò lè satisfy èèyàn, o ṣàṣìfẹ́ keep ẹni yẹn sí position ti tiẹ̀.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, àwọn obìnrin yóò, àwọn obìnrin ẹgbẹ́ yóò lè fẹ́ gbọ́ o.
Wọ́n lè gbà tèmi o, wọ́n lè gbà.
Wọ́n lè like ẹ̀ rárá o.
Ṣùgbọ́n òótọ́ ni.
Wọ́n máa rò pé o ti ń kọ́, o ti ń kọ́ bàbá, o ti ń kọ́ bàbá kìíní ìṣekúṣe.
Níṣekúṣe.
Ẹ má worry, ọkọ yóò ní àti ẹ̀mọ ìyàwó tó kó kálukú kúkú ní.
Bẹ́ẹ̀ ni, so òótọ́ ni iná, òótọ́ ni pé ó máa ń káyàn lára.
Because bàbá yẹn máa ń sọ̀rọ̀ pé ìwọ tó bá sọ pé ìwọ nìkan ló fẹ́ kọ́kọ́ ẹ̀ ó fẹ́, ok, kò sí nǹkan tó burú mbẹ̀, ṣùgbọ́n rántí pé o ò gbọ́dọ̀ wùwà tó máa fi máa rò pé ta ló ní kó má fẹ́ méjì.
Ẹ̀bọ̀ alájà, àwọn kinní yẹn náà sì ń ṣẹlẹ̀. Irú ọ̀rọ̀ bàbá Saheed yẹn báyìí, ẹni old friend daddy yìí ni.
Bẹ́ẹ̀ni.
So ayé àtijọ́ yẹn, nígbà yẹn tí wà ìwà ní kékeré lẹ̀ ń sọ yẹn náà ti ń sọ irú àwọn ọ̀rọ̀ yẹn. Àwọn màmá wa ń gbà yẹn, wọ́n ń ṣe àwọn nǹkan tí mo sọ yìí, wọ́n lámòjú kúrò, kò sí nǹkan tó kàn wọ́n. Wọ́n ti mọ̀ pé obìnrin tó bá ready láti sọ pé òkè òun nìkan ni, ó ready láti wọ gbogbo bùkátà ọkọ yẹn.
Ọkọ.
Especially nǹkan tó dẹ̀ máa ń ní wọ́n lára sígbà yẹn ni pé sexual desire wọn. Àwọn ọkùnrin ìgbà yẹn, tó bá wọ́n máa ń fẹ́yàn ni aláyàmálàálẹ̀ ni many of them.
Wọ́n fẹ́ ìyàwó wọn tán.
Wọ́n máa fẹ́ ìyàwó wọn tán ni. So tó bá ti fẹ́ tán nígbà gbogbo bùkátà, especially in sexual aspect yẹn. But nísìnyí, nǹkan táwọn ọkùnrin máa ń ṣe ni pé kì í ṣe pé bóyá wọ́n stop náà. Most of àwọn ọkùnrin, kì í ṣe pé bóyá wọ́n stop wípé wọ́n fẹ́ àwọn méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà. Still náà wọ́n sì ní confident. Ọkùnrin míì níyàwó ńlé, ẹyọ kan yẹn náà ni gbogbo èèyàn mọ̀ mọ́.
Ṣùgbọ́n tẹ bá gbẹ́ díẹ̀ dáadáa, ìyàwó ilé yẹn, ó kàn jẹ́ ìyàwó ni, ó jẹ́ wife. Ẹlòmíràn míì ní confidant ẹ̀, obìnrin míì ló máa ń bá sọ̀rọ̀ tó bá yẹ pé ó need láti báyàn sọ̀rọ̀, but ní Rárá, tó ti mọ̀ wípé nǹkan yẹn, nǹkan, for instance, sí pé bóyá ọkùnrin fẹ́ ṣe business, ó wá fẹ́ ta property kan, bóyá bí ilé.
Kò ní gbégbá ọ̀dọ̀dọ̀ ìyàwó lọ.
Ó fẹ́ ta property yẹn, kò ní discuss ẹ̀ pẹ̀lú ìyàwó because ìyàwó ti ń wò pé lára ogún àwọn ọmọ òun ló fẹ́ ta yẹn. Tó bá fẹ́, àwọn ọkùnrin kan tó máa ṣe ni pé lára àwọn girlfriend ẹ̀ tó jẹ́ confidant ẹ̀, torí pórí ẹ̀ pé ó ní business acumen, ló máa sọ fún pé, "Ah, mo ní business kan tí mo fẹ́ ṣe, mo dẹ̀ ní property kan tí mo lè tà."
Torí pórí ẹ̀ pé
Ìyẹn máa, ìtorí ìyẹn ò ní anything láti lose, kò dẹ̀ ní anything láti gain. Ìyẹn advice ẹ̀, Ó máa sọ.
Ó máa sọ tọ̀rọ̀.
But ṣé rí obìnrin tó wà nílé, ó máa wà selfish because ó ti mọ̀ pé, ah, lára ogún táwọn ọmọ mi fẹ́ jogún ló fẹ́ tà yìí o.
Ní bàbá yìí tún ti fẹ́ tà yìí.
Ẹ̀hẹ́n. So kò ní gbà á, máa sọ pé ẹ bóyá kẹ kúkú fi business yẹn sílẹ̀, kẹ má kówó lé lórí, ẹ má lọ ṣe. Ah, because ara ẹ̀ ló ń jà fún àtàwọn ọmọ ẹ̀.
Meanwhile, ara ẹ̀ ló ń jà fún.
So òun ló fi jẹ́ pé obìnrin, ọkùnrin míì, ó níyàwó ńlé, ó dẹ̀ respect ìyàwó ẹ̀, kò fẹ́ ìyàwó míì, but níta ó ní confidant, ó lọ́lọ́rọ̀ tó ń bá sọ̀rọ̀. Ìmíì ó ní financial help ní ATM, tó bá broke kò lè béèrè lọ́wọ́ ìyàwó tílé. Ó ní àwọn ọ̀rẹ́bìnrin tó yẹ pé ibẹ̀ ló máa yà sí tó ti máa béèrè owó. Ṣe understand? So àgbà owó yẹn, àgbà lọ́wọ́ obìnrin yẹn. So position obìnrin yẹn ni pé anytime tó bá ti broke, ibẹ̀ ló máa ń yà sí, obìnrin yẹn ló máa ń help ẹ̀. Obìnrin míì dẹ̀kẹ̀rẹ̀, ọkùnrin míì ní ìyàwó ilé wà nílé o, ṣùgbọ́n bóyá ó ní low libido tó yẹ pé ìbálòpọ̀ ti ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ní, tẹ́ bá ti ń kọjá ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ yẹn, wàhálà ti dé. So ó tún ní ọ̀rẹ́bìnrin míì, kò kí ń ṣèyàwó ẹ̀ o. So òun ló máa ń jẹ́ kí n wo àwọn obìnrin míì tó máa sọ pé ẹ, me and my wife, me and my husband, me and my kìnnì kan. Ẹ mọ̀ pé most of the time àwọn obìnrin máa ń like láti tanra wa jẹ, but tá a bá wó kúlẹ̀kúlẹ̀kúlẹ̀, ṣé ìwọ náà ní gbogbo all in all fún ọkọ ẹ? How many times have you sat down láti béèrè lọ́wọ́ ara ẹ, ṣé ìwọ ni soulmate ẹ, ìwọ ni real sexual partner, ìwọ tó yẹ pé once in a month á ní daddy wa ò bother, ẹ̀ẹ̀kan lóṣù ni, tó bá ti ráyè náà ni, bọ̀ ó mọ̀ nǹkan tí daddy yín ó níbi tó ti ń satisfy ara ẹ̀ Tí ò sọ fún wọn.
Tí ò sọ fún wọn. Ń gbè pé wọ́n ti disappoint.
So kò dẹ̀ ní bother ẹ mọ́ because anytime tó bá ti gbé wá náà ni wàá ló rẹ̀ ẹ́, wàá ló kíní kan, kò tẹ̀ kúkú bother láti wá sọ́dọ̀ ẹ mọ́.
Ó ti disappoint yẹn.
So gbogbo àwọn kíní yẹn, obìnrin tó bá ti ready láti meet up pẹ̀lú gbogbo demands yẹn, ó lè dá nìkan dàyàkọ responsibility ọkọ.
Ó lè sọ pé mi nìkan, àmọ́ láyé tá a wá wà yìí, ọ̀pọ̀lọpọ̀ obìnrin even wọn ready láti tẹ̀ láṣẹ ọkọ lásán, wọ́n dẹ̀ fẹ́ kọjá pé àwọn nìkan lọ́kọ máa fẹ́.
Èmi nìkan ni. Bẹ́ẹ̀ni. Ah, kò wá lè work.
Àbí èèyàn tó jẹ́ pé ìwọ nìkan lọ́kọ ẹ fẹ́, ó fẹ́ wọ nìkan, kò yẹ kó jẹ́ kó ní anything nínú mind tá a fi rò pé ta ló ní ká má pè méjì, ta ló ní ká má pè méjì.
Ah. anything tá a jẹ́ kó máa ro nǹkan.
Ó dàbí kókó ẹ ló máa wà, my dear, mo ṣe fẹ́ kó ṣe báyìí tó, ok, ìfẹ́ mi ṣe nǹkan tó fẹ́ nìyẹn, ok, bó ti gbọ́. In fact, nǹkan míì wà gan tó yẹ pé ó lè má tẹ obìnrin lọ́rùn. Á kàn rò pé, ah, èmi nìkan ló máa fẹ́, ah, máa pè méjì lọ́wọ́ ẹ̀, má jẹ́ kí n lọ máa ṣe nǹkan tí ó fi lọ máa ronú pé ta ló ní ká má pè méjì.
Bẹ́ẹ̀ni, ìyẹn obìnrin tó bá láròjinlẹ̀.
Àmọ́ pọ̀lọpọ̀ obìnrin ò kì í láròjinlẹ̀. Ó fẹ́ kó jẹ́wọ́ nìkan lọ. Èmi ò sọ pé nǹkan tó burú wà nínú kọkùnrin fẹ́ ìyàwó kan, but ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò kì í wúwa ìyàwó kan
tó máa jẹ́ kọkùnrin yẹn dúró ti àwọn nìkan.
tó máa jẹ́ kọkùnrin mọ̀ pé yes, mo dúpẹ́ pé mo fẹ́ ìyàwó kan.
Ṣé obìnrin oníwàhálà tó yẹ pé ọkùnrin bá ṣe ń bọ̀ báyìí, àkọ́kọ́ park síta, kò tí ì ní mọ̀ bó ṣe máa drive wọlé.
Yọ kọ kaina àti iná kó tó
Àkọ́kọ́ àti
kó tó wọlé.
Àkọ́kọ́ ṣe ògo ní fún bàbá àti fún ọmọ àti Kó tó di pé ó lè ráyè wọlé.
Fọ́ba àti fẹ́mi mímọ́. Lóṣùpá fẹ́ wọnú ilé.
Lóṣùpá fẹ́ wọlé, tó yẹ pé bó bá ṣe ń wọlé báyìí, kó tó di pé ó wọlé gan, láti kọ́kọ́ máa wo fóònù ẹ̀ pé òkè, láti kọ́kọ́ yẹ̀ wò pé kó jẹ́ kí kọ́kọ́ wo nǹkan tó tún lè dá wàhálà lẹ̀ lénìí. Ṣé irú obìnrin yẹn, ó fẹ́ kó jẹ́ pé òun nìkan ni? Kò possible. Kò fi ọkọ yẹn lọ́kàn balẹ̀, tó yẹ pé every time ìjà, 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 wàhálà. Irú àwọn obìnrin yẹn, obìnrin tó bá ti ready pé òkè o, gbogbo nǹkan tí ọkọ mi bá fẹ́ ni mo fẹ́ máa ṣe.
Mo ti ṣe in fact, oh God, ah, yóò dáa fún àwọn ọmọ mi o, yóò dáa fún ọmọ mi o, torí mo rí pé àwọn ìyá yẹn, àgàgà èyí tó bá jẹ́ pé àwọn nìkan lọ́kọ wọn fẹ́, wọ́n máa ń ṣe bí ẹrú ni.
Bẹ́ẹ̀ni, wọ́n á go all out ni because kò easy láti satisfy ọkùnrin all the way.
Wọ́n ti gbà pé, ṣùgbọ́n civilization, àwọn èèyàn tó ń gbọ́ wa, ọ̀pọ̀lọpọ̀ ti lọ believe nínú ìbò náà ṣe máa ń pè pé ìgbà pé Equal rights.
Gender equality.
Equal rights. A ní pé nínú ilé, nínú ilé, àṣẹ tó onílèmí náà ní.
Ṣé wọ́n understand ẹ̀ ni o. Mo máa ń sọ lórí ètò yìí dáadáa, Alhaji.
Àṣẹ tó onílèmí náà ní.
Ṣe rí gender equality kò kí ń ṣe rivalry between a man and a woman.
Ó lè pàṣẹ fún mi o.
A lè máa fi agagbága nínú ilé, ọ̀gá méjì ò lè darí ọkọ̀, kò possible.
Àwọn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin dẹ̀ ti ti ọ̀làjú bọ̀ débi pé wọ́n á ní wá o, ayé ti kú láyé, àgàgà àwọn obìnrin tó wà nílùú èbó, ọgbọ̀n wa ìlú èbó la wà yé o.
Kò yé wọn ní.
Ẹ dákun, ṣé ìlú èbó ṣé ìlú èbó jálùkìá ọmọ ni?
Àṣà pálapàla ni. Ẹ wọ́n ṣe mọ̀ pé ẹlòmíì adékòdèrè ni wọ́n. Ìbò nǹkan tẹ́lòmíì ń ṣe l'abroad yẹn kò lè ṣe ní Nàìjíríà, ó mọ̀ pé òun ò lè ṣe.
A ní nílùú òyìnbó ń bíbà, mo ní ṣé ìlú òyìnbó ṣé ọjálùkìá ọmọ ni?
Wọ́n mọ̀ pé òfin ibẹ̀ ó favour obìnrin, òun ló jẹ́ kán máa ṣe bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ òdẹ̀ ní mọ̀ pé ọmọ tẹ́ ẹ bá bí, ṣé ẹ nídìí àlùbáríkà fọmọ ni? Ẹ because bí nǹkan tí mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá yẹn ń jọun, mọ̀mọ́ kan bẹ lẹ́yìn kùlé ilé tá à ń gbé ńgbà tá a kéré, mọ́mí àwọn tájù ẹ̀kọ́ ni mọ̀mọ́ yẹn ń ta.
Ìyẹn ní ká bí wọ́n.
Mọ̀mọ́ tá à ń sọ yìí, ó jẹ́ nǹkan tí mọ̀mọ́ yẹn láwọn nǹkan tí pọ̀ yẹn káwọn obìnrin kọ́ lára ẹ̀ ntọ́kọ bá ti fẹ́ ni. Ṣùgbọ́n mo rántí pé mọ̀mọ́ yẹn náà lọ́dún náà lóhùn, mọ̀mọ́ yẹn náà, ẹni tó nífẹ̀ẹ́ kọ́kọ́ rẹ̀ ò fẹ́ òun nìkan ni. Àmọ́ gbogbo nǹkan tó
Tọkọ ẹ̀ bá ti fẹ́ náà ló máa ṣe. Ẹ̀hún pẹ̀lú ẹni yẹn ò lè ní wàhálà. Ibù tọkọ ẹ̀ bá máa fẹ́ yàwó gan tàbí tó bá máa ní ọ̀rẹ́bìnrin, kò ní fẹ́ lé wọn.
ọkọ, ìfà tọkọ bá tiẹ̀ wà lóun fẹ́ fẹ́ yàwó mi, ọkọ gan máa bi rẹ̀ léèrè pé kí ni reason?
Kí ni mo tún fẹ́?
In fact, ẹ ti mọ irú nǹkan yẹn tó yẹ pé ọkùnrin á máa bi rẹ̀ pé ẹ dúró ná, kí ni mo tún ń fẹ́ tíyàwó mi ò ṣe tí mo ṣe fẹ́ torí ẹ̀?
Òun la máa ń sọ fún àwọn obìnrin pé tí ọkọ yín bá ń fẹ́yàn kan níta, ẹ ní ìdá tí lọ́ọ́ máa bá obìnrin yẹn jà. Ẹ̀yin ara yín gangan ni kẹ́ ṣiṣẹ́. Kí ni reason? Kí ni ọkọ mi ò rí lára mi tó ń wá níta? Let me ask myself. Ẹ jẹ́ ká bí rẹ léèrè pé ok, kí ni mi ì ṣe tó?
Bíra ẹ léèrè ná.
Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn á máa bí àwọn obìnrin ẹgbẹ́ mi kan nínú o, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ni.
Òótọ́ ọ̀rọ̀ dẹ ní.
Bí rẹ léèrè náà, ok, kí ni nǹkan tí mò ń ṣe tí babalágbájá ń wá níta tí mi ò ní? Ṣe mọ̀, èèyàn wàá take evaluation, wàá yẹra ẹ wò, wàá bíra ẹ. Ìwọ náà jókòó. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló yẹ pé àwọn nǹkan tá a ti máa ń ṣe nígbà tá a bá ń fẹ́ra wa sọ́nà, à á stop láti máa ṣe immediately tí ọkọ yẹn bá ti lè fẹ́ tó fẹ́ wa sílé. Bíi pé òkè o, ọkùnrin míì like kẹ́kọ̀ọ́ máa shower attention on him, kò fẹ́ pé bóyá kò kàn fòun sílẹ̀ láti bóyá wákàtí 10. Bó ṣe ń pè ní time tẹ́ ṣì ń fẹ́ra yín sọ́nà yẹn, ṣé bẹ́ẹ̀ ló sì ṣe ń pè lẹ́yìn tẹ́ bímọ kan, tẹ́ bímọ méjì? Ṣe pé àwọn nǹkan kéékèèké yẹn, òkè ọkùnrin tó ti ń enjoy pé bó ṣe máa ń pe òun yẹn o, àpẹlẹ́dẹ̀ẹ́ mú kan ní kí n béèrè báwo níṣẹ́ ṣe ń lọ, o dúró, o tún chat ẹ̀, o tún ṣe, o wá stop ní gbogbo time torí pé ó ti wá fẹ́ ẹ, pé ó ti wá di pé a ti tòjébo lóòṣà lọ́wọ́, kò sí bàbá ẹni tí ó ẹ̀hẹ́.
Ọwọ́ akúbabẹ́ tí ó bọ̀.
O wá bẹ̀rẹ̀ sí ṣe pé ṣèbí mo ti lọ́kọ, mo ti ní náà nìyẹn, kò sẹ́ni tó lè gbọ́kọ mi, mo ti dìyàwó ẹ̀. Ó wá di pé o ò ní time fún ọkùnrin yìí mọ́. Àwọn obìnrin míì dẹ̀ máa ń ṣe débi wípé tó máa ti fẹ́ ọkọ yẹn, gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ tọ́jọ́ ń jáde náà máa lé mọ́, wọn ò fẹ́ rí wọn mọ́. Wọn á ti mọ style, kò ń ṣe nípa ti jà o. Wọ́n ti ní method àti gimmick tó máa fi lé gbogbo àwọn ọ̀rẹ́ yẹn sẹ́yìn, àtọ̀rẹ́ ọkùnrin àtọ̀rẹ́ obìnrin, tó fi jẹ́ wípé àwọn ni wọ́n wá di ọ̀rẹ́ ẹ̀ ní time tí wọ́n ń court yẹn. Tó bá ti wá di pé wọ́n ti wá marry tán, ẹ̀ wá fi ọkùnrin yìí sílẹ̀. Ṣe mọ̀ pé tẹ́yìn náà bá gbọ́ nínú nǹkan tí Ọọ̀ni sọ, ṣe mọ̀ pé bẹ́ẹ̀ la ti ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tá tẹ́ bá gbọ́ nǹkan tí Ọọ̀ni sọ, ẹ̀ rí wípé àánú èèyàn ṣe wọ́n pé despite pé wọ́n jẹ́ ọba, odidi ọba tó jẹ́ lówó, kì í ṣe pé bóyá kò lówó lọ́wọ́.
Ibi tá a ti ń gbọ́rọ̀ bọ̀ nìyẹn, ibẹ̀ náà la sì máa parí ọ̀rọ̀ sí. Odidi ọba tó tún jólówó. Ah,
Ó wá di pé wọ́n wá wà níbi kan tán ni wọ́n máa gbàgbé wọn. Ṣé mọ̀ pé everybody náà ló máa live life ẹ̀?
in fact, in fact,
But as a couple, kò sí béèyàn ṣe máa fẹ́ ọkọ tàbí fẹ́yàwó ń sìn bí gbogbo ayé tiẹ̀ lọ, ọkọ gbọ́dọ̀ dúró ti ìyàwó ẹ̀, ìyàwó gbọ́dọ̀ dúró ti ọkọ. But in a situation tó olúkálùkù tó lọ́kọ ti bọ́kọ lọ, tó níyàwó ti bọ́, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní palace náà, wọ́n á ti bá life tiwọn náà lọ, wọ́n á gbàgbé kábíyèsí síbì kan. Ṣùgbọ́n tí ìyàwó kábíyèsí ló ní responsibility láti bójútó ọkọ ẹ̀ pé ọpẹlẹ ọkọ mi o, kábíyèsí o, nǹkan kan. Ṣe mọ̀ irú situation yẹn tí kò sí ń bẹ̀ fódìdí ọba àlú, bẹ́ẹ̀ náà ló ṣe máa ń rí nígbà tọkùnrin kan bá kàn ṣáà tí kò sí care, tí kò sí attention, tí kò sí affection mọ́ fún ọkùnrin. So a máa ń gbàgbé pé àwọn ọkùnrin náà ní feelings. Ṣe àwọn tó yẹ pé àwa obìnrin ni ọkùnrin abandon, a máa jó wa lára pé kò bá mi sọ̀rọ̀, ó abandon mi, ó ṣe kinní kan.
Bẹ́ẹ̀ ni.
But àwa tá à ń complain yẹn, ṣé àwa náà ń fún ṣáà ń bá ẹni yẹn, ọkùnrin yẹn náà sọ̀rọ̀? Because a ti believe pé ọkùnrin ò ní feelings. Ọkùnrin náà ní feelings. Àwọn náà máa ń fẹ́ kéèyàn náà káwọn náà gbé sókè, káwọn náà rí shoulder táwọn máa lean on.
But ọ̀pọ̀lọpọ̀ àwa obìnrin, ní time tó yẹ ká lean, ká gbé shoulder wa sílẹ̀ fún ọkọ wa láti lean on, àwa shift attention sí àwọn ọmọ, àwa kọjú sí àwọn ọmọ.
Àwọn
Ọmọ mi ní o, torí àwọn ọmọ yìí náà ní kinní kan ọkọ kan tẹ̀ fẹ́ bá wa sọ̀rọ̀ kan, àwa ní dáhùn mọ́.
Ọmọ tí ẹ pé kò tí ì dé tọkọ ti wà.
Ṣèbẹ́ nìkan lórí kó tó rọmọ.
Ọmọ tí ò tí ì dé tọkọ ti wà.
Ẹ̀hẹ́n, wàá wá máa ẹlòmíì gan tó bá ti wá di pé ọkọ tí wọ́n á ń complain, àwa máa fi àwọn ọmọ ṣe excuses. Bí ọkọ yẹn ìdẹ̀kẹ̀rẹ́ òbí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, ẹ ti lé gbogbo ọ̀rẹ́ ẹ̀ sẹ́yìn. Ìwọ tó wá rí gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ìwọ gan ò tó wá fojúlẹ̀ fún. Irú life wo lẹ fẹ́ kúrò ọkùnrin yẹn bẹ́ẹ̀ máa gbé? Reason tí most of ọkùnrin fi lọ ní ẹlòmíì níta nìyẹn. Bọ̀ kábíyèsí tún sọ̀rọ̀ kan, ẹ má yẹ ká gbàgbé, olóòtú. Wọ́n ní ṣé gbogbo yín ṣe mọ̀ pé kò síbi táwọn lè yọ lọ?
Wọ́n ní bàbá bẹ́ẹ̀, bàbá sọ̀rọ̀, bàbá sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn dẹ̀ ju bọ́ ṣe sọ lọ. Ọ̀rọ̀ yẹn ju bọ́ ṣe sọ lọ.
Ṣé pé irú ẹ̀yin báyìí ní ti aláàjì, tíyàwó yín bá ṣe bálabà, yẹn lè pọ́wọ́ bì kan, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin náà lórúkọ díẹ̀.
Àbí pàwọ́ mi kankan o, ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú.
Tí yóò lè tó, tí yóò lè tó ti Ṣe àwọn pé kò lè tó ti Class by class ni.
Bẹ́ẹ̀ tí wá tó yàtọ̀. Class by class ni. Àmọ́ àwa náà ọ̀rọ̀ wa bí ààfin ni wá. Ààfin tó bá ti yọ sọ́jà báyìí, gbogbo èyí ó ti mọ̀ pé
Àdà fún yín. Irú wa ẹ̀ báyìí ní ìsìtáwà náà ń sọ̀rọ̀ ẹ̀ báyìí ní ìsìkálẹ́dẹ́ pọ̀wọ́ ní òtẹ́ kan lẹ́nìkan mọ̀ wá pé kí ni wọ́n ń Stanley là ń wò yìí bó Àbójọ ni.
Ṣé kò ṣe Stanley concept? Àbójọ àbójọ.
So onírú ibi tí
Kábíyèsí ní tán bá dẹ̀ fẹ́ yọ lọ bí kan, gbogbo ayé ni ó mọ̀.
Àdà fún yín.
Wọ́n láwọn á wá jókòó.
Ṣe pé àwọn awájókòó, àwọn á máa
Wọ́n ní láàrin 10 hours àwọn sì lè wà. Oh God.
Ṣe ti rí i pé nǹkan tó lágbára.
Ní bàbá fi sọ̀rọ̀, Ọọ̀ni of Ifẹ̀ ní kò sẹ́ni tó wà tí kò ní ìṣòro. Another thing tó wá ṣẹlẹ̀ ni pé nígbà tí gbogbo ọ̀rọ̀ wa ń lọ báyìí, ìbéèrè kan bẹ tí mo gbà ń bì kan. Wọ́n ní ẹ̀yin obìnrin, ṣé ìkà lẹ jẹ́ sí ọkọ yín ni àbí ọ̀rẹ́ yín?
Ìkàbọ̀.
Ìbéèrè yẹn wá jọjú pé ìkà báwo, pé bọ́kọ mi ṣá wá di kinní o, ọ̀rẹ́ nì náà bá ní kán ṣàlàyé kí lẹ mí sà tẹ́ fi sọ̀rọ̀ yẹn. Bàbá yẹn ní tóun fi béèrè ni pé ẹ̀yin obìnrin, àgàgà ẹ̀yin obìnrin tó jẹ́ pé ẹ̀yin nìkan lọ́kọ yín fẹ́, ìkà ní. Àwọn obìnrin ti mọ́jú sí bàbá pé bàbá yìí ṣé èsì kí bàbá yóò fẹ́ kú re, ìkà níta ni?
Kí ni?
Bàbá ní ọkọ àtìyàwó jọ wà, ọkọ kan, ìyàwó kan. Mo fẹ́ ká fọ̀rọ̀ ìkẹ́kọ̀ọ́. Ọkọ kan, ìyàwó kan, wọ́n ní wọ́n dẹ̀jọ wà, wọ́n jẹ́ ọjọ́ ń lògbà lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bímọ, àwọn ọmọ ń dàgbà. Ọkọ ní ìyàwó ń sọ fọ́kọ ẹ̀ pé jọ̀ọ́ má fẹ́ yàwó mi lé mi, mo lè kú o. Ọkọ lọ́lọ́run ò ní jí o kú, òun ò ní fẹ́ yàwó lé o. Wọ́n ń bímọ, àwọn ọmọ ń dàgbà, ńgbò wá yá, ojoojúmọ́ ni gbogbo wa ń dàgbà sí i. Bàbá ti dàgbà, ìyá dàgbà, àwọn ọmọ tí ń bímọ ń lé ọkọ. Ó ti di pé mọ́mì, ìyàwó yín ọmọ bí ó ṣe wẹ mọ́ o, ẹ wá sọ lọ́jọ́jọ́ ọmọ o. Lásìkò tó o nídìí ọkọ, ẹ ti lo ọkọ, ọkọ ti jókòó tì wọ, kò fẹ́ yàwó mi, ó dẹ̀ wà pẹ̀lú ẹ̀. Ọjọ́ alẹ́ tó yẹ kí bàbá ọmọ gbádùn, ẹ̀yin ń gba ọ̀dọ̀ àwọn ọmọ lọ. Bàbá wa dá jókòó nígbà tí ò lè fẹ́ yàwó mọ́. Ṣé ọ̀rẹ́ lẹ jẹ́ sọ́kọ yín ni àbí ìkà? Ìbéèrè láàrin iṣẹ́ ìkà ìkà ni yín. Wọ́n ní kẹ́ ẹ máa wò ó, kápọ́kùnrin tó fẹ́ yàwó méjì àbí mẹ́ta.
Ìkan á dúró ńlétí.
Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo wọn ò lè lọ lẹ́ẹ̀kan náà?
Rárá, gbogbo wọn ò lè lọ.
Ẹ̀yin obìnrin lẹ́dẹ̀kọ̀ tẹ́ni wọn gbọ́dọ̀ fẹ́ yàwó lẹ́yìn, ṣé ọ̀rẹ́ lẹ jẹ́ sọ́kọ yín ni àbọ̀tà?
Á dáa fún yín, olóòtú. Ṣe rí ọ̀rọ̀ Ọ̀rọ̀ tẹ́ gbé wálé nìyí.
Ẹ má parọ́ o. Ẹ má parọ́ o.
Ọ̀rọ̀ tẹ́ gbé wálé nìyí, ẹ kàn fẹ́ káwọn ẹgbẹ́ mi, obìnrin ẹgbẹ́ mi hate mi.
Wọn ìpínlẹ̀ wọnú tẹ́lẹ̀ wà bá yín, ìbọn kálukú ọmọ jápá mọ́nú náà ni.
Wọ́n fọwọ́ fẹsẹ̀ já, wọ́n mọ comment burúkú burúkú burúkú.
Àmọ́ tó bá tiẹ̀ wàá mọ òótọ́ rọ̀, wọ́n á mọ̀ pé òótọ́ rọ̀ là ń sọ.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí, olóòtú, mo máa ń sọ kinní kan fún àwọn ọmọ mi pé ẹni nísìnyí tí wọ́n ti ń dàgbà tán, ti ń graduate, ẹni tó bá ti fẹ́ marry, kó máa gba ọmọ ọ̀dọ̀ tí ó bá bímọ. Èmi ò lè fọkọ tèmi lẹ̀ o. Mo máa ń sọ fún wọn.
Ok, ẹ máa ń sọ fún àwọn ọmọ yín.
Mo máa ń sọ fún àwọn ọmọ mi o. Ẹni bá ti ń marry báyìí, máa gbọ́mọ ọ̀dọ̀.
máa gbọ́mọ ọ̀dọ̀. Èmi ò lè fi ìyà jọkọ tèmi o.
Èmi ò lè fọkọ mi lẹ̀ lọ́jọ́ kò ti ẹnìkan pé Lọ́jọ́ ogbó, mi lè fìyàn lẹ̀ o.
Lọ́jọ́ ó tó ajẹ́ lọ́jọ́ ogbó. Ẹni ẹlẹ́ni tó dúró tì mí tí ò fẹ́ yàwó lé mi.
Níjọ́ tí a bá ti dọ̀rọ̀ bẹ́ẹ̀ gbé kópa gbọ́pọ̀ bímọ, èmi àtọkọ mi lájọ wa kí ọ bójọ́jọ́ 2, bójọ́jọ́ 3, àjọ wà ń bẹ, àjọ bẹ́ẹ̀ wọ ọmọ. Tó bá ti wò ó, ẹni tí ó mọ̀ bọ́ ọwẹ́ ọmọ rẹ jó wà nítòsí o.
Ọba sì nídìí kí n bọ̀ ọ̀wẹ́ máa gbé bọ̀ lọ́dọ̀ èmi àtọkọ.
Wọ́n gbé bọ̀ lọ́dọ̀ èmi àtọkọ mi kí wọ́n á bẹ̀ tọ́jú ẹ̀. Ṣé mọ̀ pé àwọn ọmọ mi ti mọ̀, wọ́n ti mọ̀ yẹn torí.
Àìdí àyè tó fẹ́ wà pàdé ẹ̀.
Ṣe rí, reason ni pé Obìnrin mi ọ̀dájú ni.
Ìka lóbìnrin mi. Á dẹ̀ pack, ó dẹ̀ lọ.
Yes, ẹlòmíì yes làálò títọ́ ọmọ yẹn á fi rìn, kò ní padà.
Ó ti rí i pé òun ò bàbá ti kú, ti di jẹ́gẹ́jẹ́gẹ́, òun ò nídìí ẹ̀ mọ́.
Ẹ wá máa rí àwọn ọkọ wọn lọ́jà tá a máa gbé polybag lọ máa ra nǹkan ọbẹ̀.
Torí Ọlọ́run. Torí Ọlọ́run.
Ẹ wá máa rí àwọn kan tó yẹ pé ìgbà míì kò èmi ò tiẹ̀ ní jẹun lásìkò. Breakfast á di oúnjẹ ọ̀sán.
Ah, òun ló ṣọ́ọ̀kì mi.
Ṣe rí pé wọ́n dẹ̀ ti wọ́n ti old tó yẹ pé kò ń ṣe time yẹn gan ni wọ́n tẹ̀ lè ṣe sáré wá, tàbí pé wọ́n ẹ̀ṣẹ̀ fẹ́ wá ní girlfriend kan.
Ó ṣọ́ọ̀kì mi.
Ṣé mọ̀?
Obìnrin dẹ̀ ti rò pé mo kú ti lo tí màá lò lára wàhálà tí mo ń lọ jókòó táwọn ọmọ mi.
Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣé ẹ rí i pé ṣé ló jẹ́ abéèrè pé ọ̀rẹ́ lẹ jẹ́ sọ́kọ ni àbọ̀tà?
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tó obìnrin, àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọ́n understand. Ẹ rí i pé àwọn tó bá understand nsìn, irú èmi báyìí nísìn, ká ní pé òkè mummy mi wà alive, òkè bí daddy mi ṣe wà alive báyìí, pé mo wá bímọ o, mo dẹ̀ fẹ́ kí mummy mi wá, àwọn méjèèjì ni máa ní kán máa bọ̀, nítorí pé ní time yẹn, ta ló fẹ́ máa dáná fún daddy mi?
Àbí?
Màá rò bẹ́ẹ̀, ta ló fẹ́ máa dáná fún daddy mi? But in a situation jẹ́ pé àwa mo wá kàn kí mummy mi mọ́lẹ̀, mo gbé kúrò lọ́dọ̀ daddy mi, kí ni mo expect? Mo ti expose bàbá mi nìyẹn.
Bàbá fẹ́ mọ sí pé ẹ wo nǹkan, ẹ wo ta nígbà tó ẹjọ́ wà kéékèèké, àwọn dúró tì àwọn ò fẹ́ yàwó lé ó wá dọjọ́ ogbó.
Àwọn jọjọ àwọn ò fẹ́ yàwó, ṣe mọ̀ pé Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Obìnrin dẹ̀ fọkùn náà fi Àní Later ni mo wá mọ̀ pé bàbá tó sọ̀rọ̀, tó béèrè ìbéèrè yẹn pé ẹ̀yin obìnrin tọkọ yín fẹ́yàwó kan, ṣé ọ̀rẹ́ lẹ jẹ́ sọ́kọ yín ni àbí ọ̀tá?
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n mọ nǹkan tó ń sọ, bẹ́ẹ̀ ni.
Later la wá tó mọ̀ pé àsóṣẹlẹ̀ sí bàbá yẹn gan. Wọ́n ní bàbá yẹn ṣe wà yẹn, àdúgbò tó bá wà báyìí, ọkàn ra jẹjẹ ni.
Ṣé ti rí?
Ìyàwó wọn ń kọ́.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ọ̀dẹ̀ oúnjẹ jẹ láàárọ̀ kùtù ayé wọn tí tán fi dàgbà tán fi ṣe, nítorí pé ìyá yẹn dúró síbẹ̀ tán fi tọ́ àwọn ọmọ yẹn. Tá àwa nǹkan tí mo kàn lè sọ ni pé tá a bá ṣe ń make provision fún ìyá wa náà ni ká máa make fún bàbá wa. Kò yẹ kí bàbá kí wá dọjọ́ ogbó kí.
Ètò tiẹ̀ ṣẹlẹ̀ ní gẹ́gẹ́ bí ọkùnrin mi tó bá ní policy, ọkùnrin mi lè rò pé òun ò ní time kóun lọ́ máa jókòó tí ọmọ lé ọkọ.
Bẹ́ẹ̀ ni.
So ó prefer kó wà láàfin ẹ̀ tó ti ń pàṣẹ pẹ̀lú ìyàwó ẹ̀ tó fẹ́ tọ́jọ́ wà láti kékeré, kó wá di pé ìyàwó kẹ́ni, "Bàbá ẹ̀yìn, mò ń lọ sọ́dọ̀ ìdáyà o." Ọ̀ ń lọ ọ̀dọ̀ ìdáyà, ta ni kó wá jókòó tì mí? Ẹ bá ọmọ yín náà nìdáyà.
Wọ́n á Wọ́n á máa sọ pọ́kùnrin yẹn selfish.
Bàbá wa fọ́ lẹ́rán báyìí pé ah, tóun bá dẹ̀ ti mọ̀ kóun ti fẹ́ yàwó méjì tàbí kóun ti fẹ́ mẹ́ta.
Fẹ́ lòmíì. Torí gbogbo wọn ò lè lọ at the same time.
Ṣùgbọ́n mo like idea àtẹ̀mú wa yẹn pé nítẹ̀yìn o, tọmọ kan bá ní ẹ wá sọ lọ́jọ́jọ́ ọmọ, kódà kọ́ ọmọ náà wà nílùú èbó, ìyá máa gbé ọmọ rẹ bọ̀ ní ibikíbi tí ń bá wà.
Bẹ́ẹ̀ ni o, ibi tí ń bá wà máa gbé bọ̀. Ọ̀fẹ́ tá sì ra ticket fẹ́mi àtọkọ mi.
Torí èmi ò lè fìyà jẹ babó ń baba ẹ̀ ń tẹ́ pé ìgbà tí mo nídìí ẹ̀ lásìkò tó yẹ kó fẹ́ yàwó lé mi, kò fẹ́ lé mi, ó múnú mi dùn, ó dúró tì mí.
Kò fẹ́. Àjọ dúró, àjọ èmi lọ̀rẹ́ ẹ̀.
Ẹ ọwọ́ àdìsí.
Ah, máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀, kó dáa.
Àwọn àwọn obìnrin kan máa ń ṣe bẹ́ẹ̀ o.
Kò dáa, Bí ìgbà pé èèyàn kan expose ọkọ ẹ̀ sí danger, èèyàn kàn dédé, ọkọ èèyàn tẹ̀ dédé ń wúkọ́ lóru tí kò lè, ẹ mọ̀ pé àwọn bàbá yẹn ń gbà míì tá a máa wúkọ́ tí kò ní sẹ́ni tó yẹ pé ìyàwó yẹn náà bó ṣe wù kán jọjọ dàgbà tó ládìde tá a bomi fún ó yá, ẹ bomi.
Àmọ́ ẹ tiẹ̀ já Ẹ já wá fi ọ̀rọ̀ kan parí ẹ̀ tọ́jú ìbéèrè tá a fi parí ọ̀rọ̀ yẹn lẹ̀. Kí la lè sọ pé ó máa ń dùn obìnrin jù, bóyá lásìkò tóun àtọkọ bá jọ ń fẹ́ra wọn lójú ọ̀nà, àbí nígbà tí ẹ bá ti fẹ́ra wọn wọlé? Kí ni nǹkan tó jẹ́ pé bí ìgbà téèyàn fẹ́ já okùn ẹ̀mí obìnrin?
Ṣe rí, àkọ́kọ́ nǹkan tó máa ń dùn àwọn obìnrin jù òun ni pé kán ní orogún. Ó máa ń ka obìnrin lára pé ọkọ mi ń fẹ́yàn míì.
Kán lórogún.
Ó máa ń ka obìnrin lára, ìyẹn àkọ́kọ́. Ó máa ń ká àwọn obìnrin míì lára. Obìnrin míì gan níbi tó bá gọ̀dé, àtòrí àgọ̀ lèmi kà sí, á kó kúrò nítorí pé ọkọ ẹ̀ fẹ́yàwó mi, àbọ̀kọ ẹ̀ fúnyàn míì lóyún, àbọ̀kọ ẹ̀ ń fẹ́ lòmíì.
Ìyẹn pọ̀, ìyẹn pọ̀.
Á kó kúrò lé.
Ẹlòmíì, ilé tóun àtọkọ ẹ ti jọ jìyà.
Ẹ àwa kó kúrò.
Á ní ó ti fẹ́ lòmíì.
Ẹ arọra apáàkì ẹrù ẹ̀, Abá shift lẹ́nu.
Abá kó jáde. Ẹ tí yóò wá mọ̀gbà tán kọ́lé, ìyẹn á wá wọlé, á wá jókòó.
Àwa jèrè iṣẹ́ Olóyè kí sọ pé gọ̀ àgọ̀
Àgọ̀ ni. Ni mo ṣe máa ń láìka àwọn obìnrin kan, ọkọ ẹ̀ fún yẹn lóyún ni o, ó fẹ́ yàwó mi ni o, Ó máa lé obìnrin yẹn kúrò, á lóun ò fẹ́ rí.
Wìdá ẹ̀ ni. Ẹni yẹn lá máa lọ, èmi ni mo lẹ́rù mi.
Pé òun á ṣe wá á rò pé òun á ṣe wá lọ fóbìnrin kan, obìnrin yẹn ni ò ní jókòó.
Èmi mo nílé Lọ síbo.
Ẹ̀ẹ́dẹ̀ ráwọn míì, wọ́n á kà kó pé kí la mú wálé ayé, kí la fẹ́ mú, àmọ́ ẹni tó máa ń rorú yẹn ò pọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á rò pé
Ìkejì ni pé kọkùnrin máa parọ́, irọ́ burú gan.
Kọ́kùnrin máa parọ́.
Irọ́, nǹkan tó lè ṣe tàbí nǹkan tó ṣe àbí tó ti ṣe, Kọkùnrin kan déédéé máa parọ́ òkè mọ́ tìsàlẹ̀.
Ọmọ sọ́ọ̀kì mi.
Tóbìnrin bá gbọ́, inú obìnrin ò kì í dùn. Ó jẹ́ nǹkan tó máa ń
Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Tá a bá rí obìnrin àtọkùnrin tán wà, àfẹ́sọ́nà náà ń fẹ́ra wọn, jọ wà lójú ọ̀nà. Wọ́n ti ń lọ, wọ́n ti ń lọ, wọ́n ti ń lọ o. Ṣàdédé ìyàwó béèrè lọ́wọ́ ọkọ pé, "Ó yẹ kí n ti béèrè lọ́wọ́ ẹ o, ṣé kò ń ṣe pé o ti níyàwó tẹ́lẹ̀?" Ó lóun ò ní. Ṣé o ti bímọ rí? Ó lóun ò ní. Obìnrin wa fọkànbalẹ̀ pé irú èèyàn tí mò ń fẹ́ òun náà mo ti pàdé yìí. Ẹ máa gbọ́rọ̀ tí mò ń sọ yìí o. Ó wá yá, ọjọ́ kan lóbìnrin bá ní, "Lágbájá, mo máa gbọ́ ọ̀rọ̀ kan, ó mà ló ti bímọ méjì pẹ̀lú obìnrin kan." Ah, mo ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ti dé Canada o. Ọ̀rọ̀ ti dé Canada o. Mo rí message kan gbà ní ìsìn, ẹ má fún yẹn lóyún, kò dáa bẹ́ẹ̀.
Wọ́n ní ẹ má fún yàn lóyún o.
A fún yẹn lóyún o, a ní fún yẹn o.
Wọ́n fún yàn lóyún o.
Oyún a lè fún yẹn lówó, a lè fún yẹn lásọ.
Oyún bò ó.
Béèyàn bá nídìí fóònù tówó bá wà, á rà fún un. Àmọ́ tóyún, Ọlọ́run ní jẹ́ kí Àní rí tí ò da.
àwa rírú ẹ o.
Lédè kan kí mo fẹ́ fàyọ ni pé ó dá ọ̀rọ̀ pé sì jẹ́ ọ̀rọ̀ láti Ghana, ọ̀rọ̀ fòde Canada, kò sí tó burú ń bẹ̀, Ọlọ́run ó dáa. So lédè kan ṣá, ibi tí nǹkan tí mo fẹ́ fàyọ òun ni pé obìnrin tó jẹ́ pé òun nìkan lọ́kọ ẹ̀ fẹ́.
No, ó wá sọ fún pé ẹ̀ ń sọ story kan lọ pé ókè, ó bímọ. Ó sọ pé ó ti bímọ.
Ok. Ẹ má bínú, àtò ẹ mọ̀ ń wojú aago ni. Lọ́ba sọ fún pé ọkọ bá sọ fún obìnrin pé ó lóun ò bímọ.
òun ò bímọ, ìyàwó wá gẹ̀ẹ́tì pé òun ti bímọ.
Wọ́n ní ṣé o bímọ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ó lóun ò bí. Ṣé o lọ́kọ? Ṣé o ti fẹ́ yàwó rí?
Ó lóun ò fẹ́ rí.
Ó lóun ò fẹ́, òun ní bóun ṣe wà single man lòun. Ok, inú ẹ̀ bá dùn pé òun ti rọ́kọ. Àmọ́ ṣàdédé lobìnrin wá lòun gbọ́ pé máa yẹn ti bímọ méjì, ó dẹ̀ níyàwó tó jẹ́ pé kódà kò ń ṣe pé wọ́n ti túká. Ó bá bí máa yẹn léèrè ní máa yẹn bá sọ pé òótọ́ ni. Obìnrin yẹn wá torí ọ̀rọ̀ yẹn, ó wá filẹ̀, kò wá fẹ́ mọ́. Irú ìwà wo la lè pe ìwà tóbìnrin yẹn wù?
Ah, Alhaji.
Àwọn kan lóbìnrin yẹn, àwọn níwà burúkú ló ní. Àwọn kan sọ pé pọ́lísì tiẹ̀ nìyẹn. Mo ní à á sọ̀rọ̀ yẹn lórí ètò ìrọ̀lẹ́.
Alhaji, Èmi èèyàn bíi tèmi lóbìnrin yẹn.
À á sọ̀rọ̀ yẹn. Ah, ẹ̀yin náà lè torí ẹ̀ fi ọkùnrin sílẹ̀?
Mi ò lè gbà. Mi ò ṣe bẹ́ẹ̀.
Wọ́n kàn sọ fún pé ẹ àṣírí kù ti tú, ó ti tú náà, pé kẹ́ ẹ má bínú o pé.
Láíláí, má bínú kí ni? Ah, má bínú kí ara àwọn nǹkan tó yẹ ká ti máa sọ sílẹ̀ láti lẹ̀ nìyẹn. Tí bá máa fẹ́, máa fẹ́. Tí mi bá nífẹ̀ẹ́, Mi ìkú ní lọ síbẹ̀.
Ọ̀ṣọ́ọ̀kì mi o.
Ṣùgbọ́n kó jẹ́ pé mi ìgbọ́ látẹnu ẹ̀ pé o ti níyàwó, o ti bímọ, mo wá gbọ́ lára inú ara àta, apààyàn nírú ọkùnrin bẹ́ẹ̀.
Òun wá rò pé bóyá tó ń bá sọ fún yín, ẹ lè lẹ́ẹ̀fẹ́ òun mọ́.
Rárá o, irú relationship yẹn, ilé ta fi ń tọ́mọ ni, ìrì ló máa wò, ìrì ló máa wò.
Ọ̀ṣọ́ọ̀kì mi.
Kò sí nǹkan tí ò jẹ́ kéèyàn sọ pé okay, ọmọ bíbí ò kì í ṣàrùn. Ok o, even ẹni gan tí ó bí àwọn ọmọ yìí fún mi, mo sì ń fẹ́ o, a sì ń ríra wa o, ṣùgbọ́n kò kàn dàbí ní omi, inú mi ò dùn sí ìgbéyàwó yẹn, àbí mi ò láyọ̀ ń bẹ̀ o. Reason tí mo ṣe wá fẹ́ fẹ́ wọ ni pé mo fẹ́ wá ayọ̀ yẹn tí mi ò rí yẹn, mo fẹ́ wá lọ́dọ̀ tiẹ̀.
Tí ò bá ní fẹ́, kó máa lọ.
tí ò bá ní fẹ́, Kó máa lọ. Tó bá máa fẹ́, á dúró.
Tó bá dẹ̀ lè
O ò ní ìdá ti parọ́. Mo ti sọ lẹ́ǹkan, lára nǹkan tó máa ń bí obìnrin nínú ni kọ́kùnrin máa parọ́. Kò ṣe gbogbo obìnrin ló lè withstand òpùrọ́ ọkùnrin, because ọkùnrin tó bá ti ń parọ́, bójú obìnrin gan ló ń parọ́, apààyàn ni. Bẹ́ẹ̀ ni. So bó ṣe rí nìyẹn olóòtú, kò ṣe nǹkan gidi.
A jẹ́ pé ẹja máa lọlé. Àbọ̀rọ̀ la sọ fún ọmọlúwàbí tó bá dénú ẹ̀ yóò dòdìdì tó. Níta rí gbọ́ láti ààfin Ọọ̀ni of Ifẹ̀, òun la ta ni amúwá fún yín nìyẹn. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ńgbà téèyàn bá ń sọ̀rọ̀, tó bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ máa kan ọ̀rọ̀ ńgbà míì lọ́fà tó fi jẹ́ pé ńgbà tá a gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ ńláńlá tí Ọọ̀ni sọ, tí kábíyèsí ní ìdùnnú àtayọ̀ làwọn fi ṣe birthday last year, wọ́n nígbà tó di December rẹ̀, ó jẹ́ oṣù ìbànújẹ́ pátápátá fáwọn. Wọ́n ní kódà àwọn ṣáà ń wulẹ̀ ni pé ibo ni wàhálà yìí gbà wọlé. Wọ́n dẹ̀ sapá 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 títí títí títí, àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n láwọn èèyàn wá sọ kinní kan fáwọn, ìyẹn ló wá dẹ́rù bà mí pé kí ni kábíyèsí lè mí. Wọ́n ní ìwọ tó fẹ́ gbin ẹ̀pà, kábíyèsí fọ̀rọ̀ yẹn parí ọ̀rọ̀. Wọ́n ní àwọn èèyàn wá ń sọ fáwọn pé ìwọ tó fẹ́ gbin ẹ̀pà, ó dẹ̀ ti ra ẹ̀pà tó fẹ́ gbìn, ó pọ̀, ó dẹ̀ kó dání. Ìgbà tó wá fẹ́ gbin ẹ̀pà ẹ̀, Oko ikún Ló lọ gbìn sí.
ló gbìn sí.
Ìwọ dẹ̀ ti mọ̀ pé dandan dandan ẹ̀pà oúnjẹ ikún ni.
Kún.
Wọ́n lò ti róko lóko ikún kó tó lọ gbìn ẹ̀pà sí. Ẹ tó wọ̀rọ̀ yẹn, àṣà àwọn olówó, àwọn èèyàn ńlá náà máa ń mú nǹkan mọ́ra.
Bẹ́ẹ̀ ni, ah, the rich also cry.
Ẹ dágbére ká máa lọlé.
Ẹ ṣé ẹ̀yin èèyàn wa, ẹ kú ìtẹ́tílẹ́kọ̀ọ́ látàárọ̀. Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ wa, Ọlọ́run á bá wa fẹ́ ẹ̀yin náà.
Àmín o.
Ẹ ṣé, adúpẹ́ o. Àjálù ibi kò ní jálù ẹnìkankan wa o. Lẹ́ẹ̀kan sí, èmi ọ̀rẹ́ yín Sterling Olúbùnmi ló ń kí yín pé ire o.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́jú lólùfẹ́ wa. Quadri Hamzat olùkọ́ mi, ẹ ṣeun, àtúpàdé.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.